Media, we bring you the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sára la àgbà yìí dá. Àwa ló lásà kiri. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But we dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But we dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó lórí kodò bí àdán ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódùdú àga.
Odùduwà tó bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé. Ilẹ̀ ìlérí, àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó kọjú ògbó tí wọ́n máa ní.
Àṣà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùbá yín jẹ.
Ètò tó kọjú ògbó tí wọ́n máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàṣà lárugẹ.
Ètò tó kọjú ògbó tí wọ́n máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó kọjú ògbó tí wọ́n máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbàjúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ̀. Ọmọ Yorùbá alárẹ̀ mi, ṣẹ́yìn ló má gidi pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ kájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ̀, á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media, sáwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́, àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbẹ́tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àkúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, lọ́kànlọ́kàn.
Koiki Media, àwọn ní bàbá.
Ikú tó ṣe bí lébe òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you one closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó fẹ́ òjò kan gbogbo lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ̀gbọ́n, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ ẹgbẹ́ polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sorí kèéta.
Koiki Media, àwọn ní bàbá.
Àdúró tán, àtúnpèrè.
Àwọn ní bàbá.
We bring you one closer to your doorstep. Koiki Media is around.
To give us latest.
Is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó gbójú owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó gbójú owó.
Koiki Media is around.
To give us latest.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́ gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláyé. A dẹ̀ kí gbogbo ẹ̀yin tí tó jẹ́ pé ọ̀sán náà ni ẹ ṣẹ̀ wà, a kí yín pé ẹ káàsán, a kí yín pé ẹ káàárọ̀ according to the time tí olúkálùkù wa wà ní gbogbo ibi tí a bá wà gbogbo àgbáláyé. Nítorí pé tí a bá wò lọ, tí a bá wò bọ̀, kò síbi tí ọmọ Yorùbá ò sí ní jákèjádò gbogbo àgbáláyé. Ọmọ Yorùbá a pọ̀ gan, a pọ̀ àlóǹkà. Mo fi àkókò yìí mo fi kí ẹ̀yin bàbá mi tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò yín àtẹ̀yin ìyá wa, bàbá wa Mr. Adeleke Adékúnlé, mo kí yín, ẹ káalẹ́ o, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa share, kẹ́ jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n wá darapọ̀ mọ́ wa bí a ti ń continue pẹ̀lú Yorùbá Nation awareness ní àṣálẹ́ yìí. Mo gbàdúrà bí ẹ ti ń darapọ̀ mọ́ wa, mo gbàládùra bí ẹ ti ń darapọ̀ mọ́ wa ní àṣálẹ́, ohun tó ń jẹ́ ogun ẹkún lé òpin ọdún kò ní jẹ́ tiyín. Ohun tó ń jẹ́ ogun ẹkún lé òpin ọdún kò ní jẹ́ tiyín o. Ẹ ní ròkú ọmọ wọlé, ẹ ní ròkú ọmọ jáde o. Ara pípé àlàáfíà òun ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá tẹ̀ ń jà lọ́sàn-án lóru nítorí pé ká lè bọ́ kúrò lóko ẹrú. Mo gbàládùra ara rere ni gbogbo wa fi ṣọdún. A ní fi ẹnì kọ̀ọ̀kan yín, a ní fi yín ṣe àwátì. Nígbà tí a bá máa wọ ọdún ya 2024, ọdún ya 2025, à bá yín láyọ̀, àjọ máa ríra wa ni, àwa là á máa wá, bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà là á sì máa bá. A kí yín, ẹ káàbọ̀ sí orí ètò, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ fà. Mo á tara bẹ́ẹ̀, mo kí bàbá mi Mr. Ọláyẹmí Kóìkí tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ìkànnì tí àwa yín. Bàbá, ẹ káalẹ́, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú kó lè dá, ẹ kú àgbáńlẹ̀ ọmọ Yorùbá. A kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Akọni, akọni bíi ọmọ Yorùbá, akọni ọmọ Yorùbá ni Mr. Ọláyẹmí Kóìkí Media tí wọ́n jẹ́ ní ẹ̀rín wa, tí wọ́n ń ṣe èèyàn tó máa máa sún àbí èèyàn tá máa rẹ̀. Ẹ ṣé gan ni bàbá wa Mr. Adeleke Adékúnlé, àdúrà wa gbà o. Mo gbà ládùúrà lẹ́ẹ̀kan sí bàbá mi Adeleke, mi ní fi ń ṣe àwátì ní ìwé àmọ́dún àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ká continue bí a ti kí bàbá wa Ọláyẹmí Kóìkí, ẹ kú iṣẹ́ o. Iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ ní fọmọ ṣe o, bẹ́ẹ̀ ni ẹ ní fàyà ṣe. Ẹ ní fi gbogbo Afẹ́nifẹ́re yín, ẹ ní fi ṣe o. Nígbà tí iṣu náà bá jiná, nítorí pé iṣu la gbé kaná lọ́wọ́lọ́wọ́ ń sìn, nígbà tó bá jiná, mi ò ní fi ẹ̀yin àtaya àtọmọ àti gbogbo olólùfẹ́ yín pátá, mi ní fi ṣe àwátì. Ẹ ṣé gan ni, ẹ kú àdúrótì. Mo wá tara bẹ́ẹ̀, mo kí olórí ogun, olóyè Májàsọ́lá Bàmí Ìgbòho Òòṣà, owó abádámì, mo kì í bàbá, ẹ kú iṣẹ́, ẹ kú kó lè dá, ẹ kú àdúrótì ọmọ Yorùbá. Bó tiẹ̀ ṣe jẹ́ pé ẹ sọ ènìyàn dànù ní ilé yín, ẹ sọ dúkìá dànù, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ jẹ́ kó sú yín, ẹ jẹ́ kó rẹ̀ yín. Bàbá, àní fi ń ṣàwátì. Gbogbo nǹkan yín, gbogbo nǹkan yín tó ti da, ẹ ní fojú sunkún kankan nú ẹ̀ mọ́. Ó kàn sì ń rí bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni ó sì ń rí bẹ́ẹ̀ ni. Bàbá, mo gbàládùra, ẹ máa yayọ̀ kẹ́yìn ni lórí ọ̀rọ̀ Yorùbá, ẹ máa yayọ̀ kẹ́yìn ni. Ìgbòho Òòṣà, Ẹ̀yin lẹ máa kó wa délẹ̀ lérí, àní fi ń ṣe àwátì. Bẹ́ẹ̀ ni àní fi àwọn ọmọ yín ṣe àwátì, àní fi àwọn aya yín ṣe àwátì. Bàbá sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, a jọ wà nù yàrá. Bàbá ní a jọ wà ní ilé wọn. Wọ́n ní kò wù mí kí àwọn ọmọ mi, kò wù mí kán lọ fẹ́ òyìnbó, kò wù mí kán lọ fẹ́ ọmọ ìlú mi. Wọ́n wù mí kán ọmọ mi tó bá ti tó àsìkò tó fẹ́ má rì, wọ́n wá sílẹ̀ Yorùbá, kán wá fẹ́ ọmọ tó bá wù wọ́n, wọ́n fẹ́ ojúlówó ọmọ Yorùbá. Akọni ni bàbá yẹn, akọni. Olówó ẹni tó máa ní owó Ìgbòho, tádẹ̀ tó máa ṣe bí Ìgbòho ṣe ń ṣe. Ah, mo wá irú ẹni bẹ́ẹ̀ tì ní àwùjọ, wọ́n kéré jọjọ. Wọ́n kéré. Bàbá, ẹ̀kúṣẹ́, ẹ máa kó adélẹ̀ lérè. Ó kọ̀ sí mọ́mọ́ tó sì ń rí belé ni. Ẹ máa kó adélẹ̀ lérí. Mo wá tara bẹ́ẹ̀, mo bọ́ sórí bàbá mi, bàbá tó fi irun funfun, Yorùbá ní irun ìwú, wọ́n ní wọ́n fi ń ṣiṣẹ́ ìlú. Bàbá, láti ayé bàbá Awólọ́wọ̀ lẹ ti ń ṣiṣẹ́ ìlú ìbọ̀, lẹ ti ń jà fún Yorùbá títí da èní, ẹ̀ẹ́dẹ̀ tí ìjáwọ́. Mo gbà ládùúrà, àsìkò tá a nílò yìí, àsìkò tí ẹ̀ ń ṣe bẹbẹ lẹ́ẹ̀rin wa yìí, àní fi ń ṣe àwátì. Mo wá tara bẹ́ẹ̀, mo kí ìdílé yín, bàbá Professor Banji Akíntóyè. Mo kí gbogbo ìdílé Professor Banji Akíntóyè wípé a kú ara fẹ́ra kù, a kú ìdílé ìyá wa, ìyá dáadáa, ìyá tó lọlé. Mo gbà ládùúrà, wájú tí ẹ fi ń lẹ̀ kò ní bàjẹ́, ẹ̀yìn tí ẹ fi ń lẹ̀ náà kò ní bàjẹ́ o. Àní àsìkò tí ẹ lọ yìí, nígbà tí ìyá olóyè lọ ńgbà yẹn, ó ní iṣẹ́ tí ìyá lọ deliver lọ́hùn, gẹ́gẹ́ bí àwọn tó bá yé, ó ti yé wọn. Àtẹ̀rí pé àdúrà wa dẹ̀ gbà sí ìgbà yẹn. Ìyá bẹ́ẹ̀ náà ṣe lọ báyìí, àdúrà ọmọ Yorùbá túbọ̀ máa gbà sí ni, àdúrà wa á máa gbà sí ni. Bàbá Professor Banji Akíntóyè, ẹ kú ìdílé ìyá Yorùbá tó lọlé, tó pé ìkan lára àwọn ìyá Yorùbá ni ìyá ẹ jẹ́. A kí yín, ẹ kú ara fẹ́ra kù. A kí yín o lórí orúkọ Koiki Media. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, abáríkà ọdún, ẹ̀mí wa ṣe púpọ̀. A kí yín, a kú ọdún, a kú ìyèdún, aṣọ̀pọ̀ ọdún láyé o. Níwòye àmọ́dún, a ní wàrà wa tì, ṣùgbọ́n a ní ìbéèrè lálẹ́ yìí. Ẹ mà jẹ́ ká ṣe ní ìwọ̀nba. Lóòótọ́ àní ní pé k'anybody má ṣọdún o, ṣùgbọ́n ẹ já ṣe ní ìwọ̀nba o, ẹ já ṣe ní ìwọ̀nba. Yorùbá Nation ni mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ sì dúró lórí ẹsẹ̀ yín. Kì í ṣe àwọn tó ti sá lọ, agbàládùra àwọn tó ti sá lọ náà, Elédùmarè á bá wa yí wọn lọ́kàn padà, wọ́n á padà wálé, torí pé kò sí nǹkan tó dàbí ilé, kò sí nǹkan tó dàbí ilé. Wọ́n á rọ gbogbo ẹ̀yin tí ẹ sì dúró lórí ẹsẹ̀ yín, ẹ ṣọdún ní ìwọ̀nba o, ẹ ṣọdún ní ìwọ̀nba. Yorùbá ni mo ń fẹ́ kí ó máa mọmú lé ọkàn àyà wa, kó máa jẹ́ ohun àkọ́kọ́ tí a máa rántí. Tá bá nípinnu tẹ́lẹ̀ wípé a fẹ́ fi màálù ṣọdún, ẹ mọ̀, ẹ̀yin lẹ ṣiṣẹ́ owó yín, Àní ní kẹ́ má jẹ nǹkan tó bá wù yín, ṣùgbọ́n màá bẹ̀ yín, ẹ já limit ẹ̀. Ó jẹ́ ewúrẹ́ lẹ lè lò, bó jẹ́ chicken, ẹ já limit ẹ̀. Ọ̀rọ̀ Yorùbá ní ọdún tó ń bọ̀ yìí, ẹ já mú ní ọ̀kúnkúndùn. Ẹ jẹ́ kó máa mọmú lóòkan àyà wa ju ti àtẹ̀yìnwá lọ, nítorí pé Yorùbá Nation tí a gbé dání, ó nílò owó lọ́pọ̀lọpọ̀. Ọ̀fẹ́ kọ́ ni òmìnira. Òun fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ yẹn. Ọ̀fẹ́ kọ́ ni òmìnira. Òmìnira, kò sí ìlú tó fẹ́ gba òmìnira tó máa jẹ́ ọ̀fẹ́. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá, ẹ jẹ́ kó máa jẹ́ number first thing ní gbogbo ohun tí a bá fẹ́ ṣe ní ọdún 2025. A mọ̀ pé ọdún yìí tuntun lọ, ṣùgbọ́n pẹ̀lú ibi tí a push ẹ̀ dé, pẹ̀lú ibi tí a ti pò wọ́n jìgìjìgì dé, tí a ti bá iṣẹ́ yìí dé, ẹ jẹ́ kí Yorùbá, ẹ jẹ́ kó Yorùbá Nation, ẹ jẹ́ kó máa jọba lé ọkàn àyà wa. Ẹ jẹ́ ká yé ṣe afẹ́fẹ́ yẹyẹ, ká yé náwó lérí party nìkan. Àní kẹ́ má ṣe party. Dandan náà ni ẹni tí arúgbó ilé ẹ̀ kú, dandan náà ni kó ṣe party ẹ̀. Ẹni tó ní ọmọ tó fẹ́ ṣe wedding fún, dandan náà ni kó ṣe party ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní tí ọmọdé kan ò bá tí ì mọ ikú tó pa bàbá ẹ̀, mi ìmọ̀wé pa, ẹ má bínú. Bóyá tí ò bá tí ekudà ò bá tí tẹ ọwọ́ ọmọdé, bóyá kò ń béèrè ikú tó pa bàbá òun. Ẹ gbà á bí mo ṣe sọ, mi ìmọ̀wé pa ni, mi ìmọ̀wé pa ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bí mo ṣe mọ̀ ọ́ sọ ni mo ṣe sọ yẹn. Tó túmọ̀ sí wípé tí a bá dénú ìlú tiwa, a lè ṣe party bó ṣe wù wá. Ṣùgbọ́n inú ìlú tí a ṣì wà lọ́wọ́lọ́wọ́ báyìí kò tí ì fa wípé ká máa ṣe afẹ́fẹ́ yẹyẹ. Yorùbá wà nínú ìṣòro ńlá lọ́wọ́lọ́wọ́. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹ jẹ́ ká wo fídíò kan tó jáde lé ọ̀sán yìí ni láti ọ̀dọ̀ àwọn Boko Haram. Tí ẹ bá wo fídíò tí à ń sọ yìí, ẹ rí i pé Boko Haram ti ní drone ńsìn, àwọn náà ti ń lo drone, tó túmọ̀ sí wípé wọ́n ti ń lo drone tí wọ́n á fi máa monitor Nigeria Army. Ṣùgbọ́n ọmọ Yorùbá wá dúró, ọmọ Yorùbá wá lajú kalẹ̀, ọmọ Yorùbá ń wò bí ọ̀dẹ̀. Kò ń ṣe gbogbo wa o, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá kan dúró, wọ́n ń wò bí ọ̀dẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Èrò tó wà lórí program yìí ó kéré gan. Ẹ bá mi share ètò yìí. Mo bẹ̀ yín, mo rọ̀ yín ni. Ọwọ́ tí ẹ fi ń share, ẹ ní fi gbọ́mọ sí. Ẹ bá wa share. A mọ̀ pé ohun tí a bá ti ń sọ kò ń tà lọ́wọ́ létí àwọn èèyàn. Ìgbà tó jẹ́ pé kò ń ṣe ìsọkúsọ kọ́ là ń sọ níbí báyìí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ mọ rírì ẹ̀, tí ẹ mọ iyì ẹ̀, tẹ́ mọ àǹfààní tí ó ń ṣe fún wa, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ bá wa share ètò yìí. Ọwọ́ tí ẹ fi ń share, ẹ ní fi gbọ́mọ sí o. Àní wá yín tì, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí o. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, fídíò tí à ń sọ yìí, ó yẹ kí n play ẹ̀, ṣùgbọ́n mi ì mọ̀ bóyá fídíò tí wọ́n allow page wa láti play ni. Mo ò mọ̀, mo ò mọ̀. So ìdí nìyẹn tí mi fi nílé play ẹ̀. Ẹ̀yin tẹ́ bá lọ sórí àwọn page wa, ẹ máa rí bẹ́ẹ̀. Ẹ lọ sí orí Facebook wa, àbí orí X wa, ẹ máa rí àwòrán tí mò ń sọ yẹn bẹ́ẹ̀, níbi tí àwọn new terrorists Lakurawa tí wọ́n ti ń fly drone, àwọn new terrorists. Ṣùgbọ́n nígbà tí Nigeria government máa parọ́ fún wa ní 3 days ago, wọ́n ní láti ń sọ fún wa wípé wọ́n ti lé àwọn Lakurawa tó jẹ́ new terrorists tó ń ṣẹ̀ wọlé lé some months ago, wọ́n ní wọ́n ti lé wọn padà sí Kútọ, sorry, Cameroon tí wọ́n ti wá. Tí n bá ní ṣí, ṣé Cameroon ní news yẹn pè something like, mo ṣáà mọ̀ pé wọ́n ṣáà ní wọ́n ti lé wọn padà sí neighboring country tí wọ́n ti wá, which is lie. Lakurawa tí à ń sọ yìí, wọ́n wá up, wọ́n dẹ̀ ń operate every day by day, tí Nigeria government dẹ̀ sọ wípé àwọn ti lé wọn, sorry, let's say Nigeria army, wọ́n ní wọ́n ti lé wọn, ṣùgbọ́n every day by day ni wọ́n ń wá attack, tí wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń pa gúngùn. Ṣùgbọ́n mo fẹ́ lè sọ wípé orí àwọn Haúsá tí wọ́n gba Fúlàní lálejò, mo fẹ́ lè sọ pé orí wọn ò tí ì pé náà ni, bí orí àwọn ọmọ Yorùbá kan ò ṣe ti pé. Bẹ́ẹ̀ ni, nítorí pé àwọn ló gbà wọ́n tira. As at now, ó yẹ ká lóòótọ́ àti ń gbọ́ àwọn plan kan tí àwọn Haúsá náà ti ń plan nísìn, àti ń gbọ́, ṣùgbọ́n orí wọn ò tí ì pé náà sí, torí pé àwọn ló gbà wọ́n lálejò sínú Nàìjíríà. Àwọn náà ládẹ̀ mọ̀ bí wọ́n ṣe máa jáde tó bá tó àsìkò, torí pé ilẹ̀ Yorùbá ò ní gbà wọ́n. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, a wá rí i pé àwọn ilé ń pààyàn, wọ́n attack every day by day now. Nigeria government dẹ̀ ń parọ́ wípé àwọn ti lé wọn padà síbi tí wọ́n ti wá. Pàpà ń para ẹ̀, ó lóun ṣe kíni, ó lóun pajá. Ṣé pàpà onímọ̀ wípé tó bá tó tí ajá bá ti kú, kí ló kàn fún òun? Ikú náà ni. Mi mọ̀ bóyá Yorùbá mi yí àwọn èèyàn mi dáadáa. Nigeria government tí wọ́n ń tan ọmọ Yorùbá, tí wọ́n ń tan àwọn ẹ̀yà tó kù, àmọ́ ohun tí wọ́n sì rí by this time. Ọjọ́ kìíní àná, à ń sọ wípé torí pé Buhari tó wà ń bẹ̀ ni wọ́n fi ń tàn wá, ṣùgbọ́n a wá rí i pé ọmọ tiwa náà tó wá wà ń bẹ̀, the same ẹ̀tàn yìí náà lọ́ sì ń tàn wá. Bóyá ká wá ní bàbá ò fẹ́ sọ ohun tó nílé àjẹ́dà láti ṣe, bóyá ká sọ bẹ́ẹ̀ ni, torí a rí i pé ẹ̀rín wọn náà ti ń dàrú. Ẹ̀rín wọn ti ń dàrú náà, wọn ò gbọ́ra wọn yé mọ́. Ṣùgbọ́n tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ká wá ní pé bẹ́ẹ̀ náà ló ṣe rí, mo ní believe pé ó tún ní àwọn ìgbésẹ̀ kan tó yẹ kí President Bola Ahmed Tinubu kí wọ́n ti máa gbé by this time, ká ti máa rí sign. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ wọn pé ọ̀rọ̀ owó orí, owó tí state kọ̀ọ̀kan ń pa, pé wọ́n ń ṣiṣẹ́ lọ lórí yẹn. A dẹ̀ rí tán dẹ̀ sọ wípé no going back ni, pé wọ́n máa ìyẹn máa dópin. Ṣùgbọ́n à ń fẹ́ kí bàbá yìí tó wá ṣe é fún wa nínú Yorùbá Nation. Nàìjíríà ò work, Nàìjíríà ò ṣiṣẹ́ fún ọmọ Yorùbá.
Ẹ wo meeting òdì lóríṣiríṣi tí wọ́n lọ ń ṣe against yín, bàbá, látìgbà tí ẹ ti sọ̀rọ̀ yìí. Kó yẹ kó ti mọ̀ sí yín sí wípé family Abdulsalam, family Babangida, family Buhari, wọn ò ní èrò rere sí yín, àtọ̀wọn tó kù, àtọ̀wọn tó kù bẹ́ẹ̀ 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 lọ tí mi lè dárúkọ tán. Wọn ò ní èrò rere sí ẹni ọmọ Yorùbá, ṣùgbọ́n wọ́n fẹ́ sọ yín da materials tọ́wọ́n fẹ́ máa lò. A dẹ̀ rí i pé àwọn ọmọ Yorùbá kan náà, wọ́n ń tara wọn láti wí pé kí ọmọ Fúlàní lè máa rí wọn lò nítorí owó àti ipò. Tí à ń bẹ̀ yín, tí à ń bẹ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu kán jẹ́ kí gbogbo rádaràda yín kó dópin láti orí wọn lọ, kó dópin, kán dẹ̀ bá wa ṣí ẹ̀ Nàìjíríà. A fẹ́ mọ́, a fẹ́ wọ́n Nàìjíríà, orílẹ̀-èdè tọ́lọ́run ò fọwọ́ sí ni. Báwo ni ìbá gbé wa papọ̀? Báwo ló ṣe wá fẹ́, báwo ló ṣe fẹ́ dán mọ́rán? Kò lè dán mọ́rán, Ọlọ́run ò fọwọ́ sí i. Nigeria created by girlfriend ni, girlfriend ló create Nigeria. Yes, girlfriend lọ Lugard láti sọ pé ó create Nigeria nítorí pé òun ló fún wa lórúkọ. Ìpalẹ̀ ní ipá dẹ̀ ni àwọn ẹni bíyìn tó fi so wá papọ̀. Bó tẹ̀ ṣe jẹ́ pé bàbá wa Stephen, wọ́n ti ní ká má bú wọn mọ́, àní bú wọn mọ́. Ṣùgbọ́n ohun tá à ń bẹ ìjọba Bìrìtìkó ni wípé gẹ́gẹ́ bí ìwé tí ó wà níwájú wọn, kán pín wa, òun làwa ń fẹ́. Ká wá wá sí orí gómìnà Ṣèyí Mákindé àti gómìnà Ogun State Dàpọ̀ Abíọ́dún tí Sharia law ti ń bọ̀ ní ọ̀dọ̀ tiwọn, tí àwọn dẹ̀ ready láti tẹ́wọ́ gbà. Ẹ kú iṣẹ́ o, torí ohun tí a sì ń rí báyìí, a rí i pé àwọn ará ibí báyìí wọ́n ṣetán láti tẹ́wọ́ gbà according to ohun tí a sì ń rí, torí tó bá jẹ́ pé wọn ò ṣetán àti tẹ́wọ́ gbà ni, kò tiẹ̀ yẹ kó fi name orúkọ state wọn rárá rárá. Ṣùgbọ́n ìtàn á sọ nípa tiyín gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Ìtàn á sọ nípa ohun tí ẹ ṣe nínú ìlú yìí. Ọjọ́ kìíní àná, Àfọ̀njá, ipa tó kó ó sì wà ńlẹ̀ dé nílé ní tí kò sí àrọmọdọ́mọ ni wọ́n á máa sọ wípé Àfọ̀njá ṣe báyìí, Àfọ̀njá ṣe báyìí. Kí ló wá kẹ́yìn òun náà? Kí ló kẹ́yìn ẹ̀? Òun tó dẹ̀ ti ṣe kalẹ̀ kò ní parun mọ́. Ohun tí àwa ọmọ Yorùbá ta bá ń ṣe, ẹjá máa ro ọ̀la, ẹjá máa ro ọ̀la. Ọ̀la lójú o, ọ̀la lójú.
Ọ̀la lójú o, nítorí pé ọ̀la tá à ń sọ yìí, ọ̀la ò kì í tán o. Èní lè tán, ṣùgbọ́n ẹ ní never gbọ́ wípé ẹ ọ̀la tán. No, ọ̀la ò ní tán, ọ̀la gùn gan. Ohun tí a bá dẹ̀ gbélé ayé ṣe, wọ́n á sọ ń pa tiwa o. Wọ́n á kẹjẹ́ ká mọ̀, wọ́n á sọ ń pa tèmi, wọ́n á sọ ń pa tiẹ̀. Kí ni ohun tí o ṣe nígbà tó kan tọ́ọ̀nù ti tiẹ̀? Kí ni ipa tí o kó? Wọ́n á sọ. Ẹ jẹ́ ká gbọ́ fídíò tí àwọn ará ibi bá ń ṣe ń pa bàbá Buhari, bàbá Tinubu.
Have their police. Then, okay, what of the other side? Then that is the difference. That is mean you want to share this country to Lagos State only to be the headquarters. Okay, if that when this president, since he come, he renovated president house in Dodan Barracks, he renovated vice president Dodan Barracks in Lagos. Why the other president doesn't renovate the house? And anywhere he's traveling, he doesn't hand over to vice president. Vice president remain as only as a vice president. He doesn't hand over to him. He only carry his son. Anywhere he's going, he's carrying his son. I saw him in France.
Lóòótọ́ àwa ò ń ṣe olóṣèlú, ṣùgbọ́n a nídìí àti sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ gbọ́ nǹkan tí àwọn people ń sọ bíbá ẹ̀. Ó níbi tó ti sọ̀rọ̀ tó mọ́pọlọ wá náà o, ṣùgbọ́n ọ̀rọ̀ tó fi bẹ̀rẹ̀ yẹn, ọ̀rọ̀ àgọ̀ ni. Nítorí pé ìgbà tí Buhari ń travel kiri, ọjọ́ mélòó la rí kó mú vice president ẹ̀, Yẹmí Ọ̀ṣínbàjò, tó mú dání lọ travel rí? Bọ̀ ilé ń sìn, ó wá ń sọ wípé torí pé Tinubu ń travel kiri, wípé kò mú vice president dání. Ṣe ti rí i pé àwọn ará ibi bá wọ́n ní bad plan? Wọ́n expect pé kí vice president ẹ̀, Alhaji Shettima, kó máa tẹ̀lé Tinubu kiri gbogbo ibi tó bá ti ń travel lọ. Mo ò tí ì gbọ́ rí ibi tí president àti vice president tó ti fi country kalẹ̀ táwọn máa máa travel lọ the same country kan náà. Mo ò tí ì gbọ́ rí. Àwọn eléyìí tí wọ́n ní bó ṣe yẹ kó ṣe máa ṣe nìyẹn. Ohun tá a fi ń pariwo fún bàbá Bọ́lá Ahmed Tinubu nìyẹn yìí pé àwọn ará ibí wọ́n ní bad plan fún. So tán bá dé ọ̀hún, kí àyè lè gbà wọ́n láti lè ṣiṣẹ́ bí wọn, àbí ṣèbí kan tán mì nìyẹn. Ẹ jẹ́ ká continue láti máa gbọ́ ọ̀rọ̀ bàbá yìí lọ, bàbá wèrè yìí.
Shaking Bangkok. I saw him in Qatar. I saw him in Guinea, Equatorial Guinea. Is the son, is he president? Do we vote him? Is he a minister? Where is our foreign minister? He put all of them in the bench. This person is not ready for Nigeria. It's only a family game and they will not take it, Oga. We don't have me. I only respect. I don't fear anybody. I don't fear arrest. I don't fear to death. That is one. Then secondly, nobody, nobody, president cannot bring France soldiers to northern Nigeria.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ó lóun ò bẹ̀rù anybody, póun ní póun ò bẹ̀rù arrest, póun ní kó má wá arrest òun. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ Yorùbá ló sọ ohun tó sọ ń sìn, ẹ ti fi DSS máa wá kiri. Ordinary person kan tí ò sí lórí oyè òun ni a rí tí ọmọ Yorùbá kan sọ̀rọ̀ sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. The next thing, wọ́n wá lọ, wọ́n lọ gbé. Ẹ ti rí i pé ọmọ Yorùbá ló ń ṣe ọmọ Yorùbá bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ọmọ Haúsá tó bá ti ń sọ̀rọ̀ àbí ọmọ Fúlàní tó bá ti ń sọ̀rọ̀, ilé tó jẹ́ agbẹnusọ terrorist, ẹ̀ ní rọ́ wọn yẹn gbé. Ẹ kúṣẹ́ o.
I heard they will come to Kaduna and Sokoto. It's a lie. They will never come there. Me, I'm retired military. I can go back to uniform and check those people out. They can never. They will never. Niger, send them up. Mali, all the France colonies, send them out. Why are we working with the France?
Ẹgbọ́n nǹkan tó sọ mí báyìí, ohun tó mì bẹ́ẹ̀ ni pé wọn ò lè send, pé Tinubu ò lè send àwọn terrorist Boko Haram, gbogbo wọn kò lè send wọn padà sí Mali, Niger tí wọ́n ti wá.
Ṣùgbọ́n nígbà tí Buhari wà lórí oyè, tí wọ́n fi ọwọ́ ẹ̀rẹ́ tó fi mú terrorist, àárí wèrè wọn kan jáde síta kan sọ wípé ẹni ò lè lé wọn síta o. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
What is the achievement with France? The colonies where they colonize those people, they want out and they are not with them. Then why is the president eager for France? If he carry them, he will drop them in Lagos. But in another soil, anywhere from Kwara down, we will resist and they will not take it. And nobody.
Irọ́ ló pa, ẹ̀yin kọ́ lẹ ní Kwara. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Kwara wa padà nígbà tó bá tó àsìkò. A máa gba Kwara wa, a máa gbà á padà nígbà tí àsìkò bá tó. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
We have a combatant, trained military officer. The chief of defense is an infantry. Chief of army staff is a this. We have a strike air force. We have navy who can fight for us. Why do we go and bring higher soldiers? Say they will fight for us in the north. We don't need them, Mr. President. Nobody will come to our soil or slow minerals. From that minerals, that what they did in Reno in Niger, 64. They don't have the this thing. It is yesterday they take control of the Reno in Arlit, in Agada. So we will not take that thing, Mr. President. Those France you discuss with them MOU, fine. The MOU will remain in Lagos. It's not for Kaduna, it's not for Kano, it's not for Zamfara. In the northern soil as well from Kwara, we will not take that MOU. You cannot go and do MOU without carrying the governor alone. Do you have a reason?
Ṣé ẹ gbọ́ ohun tí bàbá yìí sọ? Ṣùgbọ́n the only thing kan tí èmi rí lára àwọn ọ̀rọ̀ tí ó sọ ni wípé MOU tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n lọ sign pẹ̀lú France, kí ni bàbá yẹn ń wá kiri lẹ́yìn ìgbà tí ìjọba France tí wọ́n ti ṣe àwọn èèyàn ní jàǹbá? Kí ni bàbá yẹn ń wá kiri? Kí ni wọ́n ń wá kiri? Nítorí pé ìdí nìyẹn tí àwa fi ń wò wípé a rò bíi pé bàbá yẹn ní ìran rere fún ìran Yorùbá, nítorí pé láì lọ sí ọ̀dọ̀ France rárá rárá, ohun tí a máa fi ṣe ìlú wa, bó ṣe wà l'Ékòó ló wà ní Oǹdó, ló wà lẹ́kìtì, ló wà lọ́ṣun, ló wà ní Ọ̀yọ́, ló wà ní Kwara, ló wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ohun tí a máa fi ṣe ìlú wa, ohun jíjẹ ni, ohun owó pípa wọlé ni, gbogbo ẹ̀ ló wà. Kí ni bàbá yẹn wá ń wá kiri? So èmi ò tí ì rí àrídájú kan wípé bàbá yẹn ní plan tó dáa fún ìran ọmọ Yorùbá. Ṣùgbọ́n tó bá dẹ̀ jẹ́ pé ó ní náà ni o, màá gbà á ládùúrà kọ́lọ́run bàbá mi lọ́ra ẹ̀mí ẹ̀, kó ní àlàáfíà láti lè ṣe é, láti lè pín.
Borno mun tura mutane sun je, ba Najeriya suna da iko ba, su tura iko a je a yi bincike. Dajin Baga wannan iyaka wannan waje wata 4 na yi, babu da ban sani ba. Mutane sun yi bincike, sun tabbatar da Faransa suna cikin wani wuri da wani tsibiri da aka ce ma Kurna. Yan Niger akwai waɗanda sun kai 2008, 2008, mun yi zama tare can wurin, sun sani. Akwai wani da aka ce ma Kurna, akwai wani wuri da aka ce ma Kangarwa, akwai wani wuri da aka ce ma Dogon Cuku, akwai wata tsibiri da su Turawan da sun ka bata suna Canada sun ka ce mata. Sun kai ɗauka ƴan jihohi wannan na kewaye da baga ka san Monguno, in ka tashi da Monguno daga Maiduguri, hanya ce zuwa ka je Monguno, daga Monguno sai ka je har can Baga wannan. To Bagan nan duk kewaye, in ka wuce sai ka je iyaka Chad. Duk wajen nan sun ɗauki 'yan ƙasa su 'yan Faransa, kuma sane da shugabannin Najeriya, sun sa su cikin wannan hali. Gungu kan babban kamfani sun kai wannan wuri, sai sun ka bashi suna Canada. Suna nan.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn ará ibi bá tó ń sọ yìí, níbi ọ̀rọ̀ France náà lọ́ ṣì ń sọ o, àgbà Haúsá, ṣùgbọ́n President Niger ní tí ẹ gbọ́ tí ó ń sọ̀rọ̀ ń sìn. Àmọ́ kan tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń wá kiri o. Àti mọ̀. À ń bọ̀ wá. Ẹ má bínú sí wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. À ń gbìyànjú láti gbé fídíò kan síta. Ó dáa, ẹ jẹ́ ká padà sórí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn àti eléyìí tó ṣẹlẹ̀ l'Àbújá àti ti Anambra. Ṣe rí ìdí tí mo fi ń sọ ńgbà tí mo bẹ̀rẹ̀ ètò yìí wípé ẹ má jẹ́ ká fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá, ẹ má jẹ́ ká fi jẹun ní àsìkò ọdún yìí. Ẹ já fi Yorùbá ká fi ṣe àkọ́kọ́. Ìdí náà rèé, ọmọ Yorùbá tó ti kú sínú ara, kí má tiẹ̀ sọ ti ẹ̀yà míì, ṣùgbọ́n ìdí tí màá fi fẹnu kan ti ẹ̀yà míì ni pé ẹ wo ohun tó ṣẹlẹ̀ l'Àbújá, ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ní Anambra. Ẹ rí i pé a kò gbọ́, a kò gbà pé ti Ìbàdàn tiẹ̀, a mọ̀ pé ọmọ kéékèèké ni wọ́n, ṣùgbọ́n ẹ wo ti state méjì tó kù yẹn, ẹ rí i wípé wọ́n kàn fọwọ́ tì wọ́n lásán ni, àwọn èèyàn dẹ̀ ń ṣubú, wọ́n dẹ̀ ń kú. Ẹ ti rí i pé ìjọba Nàìjíríà ti pa àwọn ọmọ Nàìjíríà sínú ara. Ṣé ká má tanra wa? Ọmọ Nàìjíríà tó ti kú sínú ara, wọn ò lóǹkà, wọn ò lóǹkà. Ẹlòmíì kàn ń lọ ń gbòòrò ni. Ọlọ́run ní jẹ́ kán ṣe ènìyàn sí wa lọ́wọ́. Ọmọ Yorùbá ti kú sí, wọ́n ti kú sínú ara láláì, as in, mi mọ bí mo ṣe lè put ẹ̀, àìmọye èèyàn nínú orílẹ̀-èdè yìí tó yẹ pé wọ́n ti kú sínú ara. Kẹ má kọ̀ fẹ̀gbẹ́ kàn wọ́n ni o, ilẹ̀ ni o, ó di ọ̀run àrèmábọ̀. Á wá di wípé kí olúwa ẹ̀ wá lọ máa ṣe ẹ̀wọ̀n tí ò fọkàn sí lọ́jọ́ ayé ẹ̀. Òun ni màá ṣe bẹ ọmọ Yorùbá, tí màá padà máa bẹ àwa ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun lé àsìkò ọdún yìí o. Ẹ já fi Yorùbá ká fi ṣe àkọ́kọ́ lé ọdún ya 2025. Ọ̀nà nìyẹn tí a fi lè lọ. Àìṣe bẹ́ẹ̀, à ń tanra wa ni o. Kẹ́ jẹ́ kí gbogbo wa ká unite. Tẹ bá ní ẹ fẹ́ dúró da ọjọ́ tí àwọn pásọ̀, àwọn imam tí wọ́n ń sọ fún yín wípé Nàìjíríà tó máa dà, ẹ̀ ń tanra yín ni o, ẹ̀ ń tanra yín ni o. Tẹ bá ní ọjọ́ tí Nàìjíríà tó máa dà lẹ fẹ́ dúró dà, àwọn èèyàn á kú tán o, àwọn èèyàn á kú tán, òkú á pọ̀ láì tiẹ̀ tí ì sí ogun Boko Haram àbí ogun Fúlàní kinní kan, òkú á pọ̀ before that time. The best thing ni wípé ọdún ya 2024, ohun tó bá 2025, sorry, ẹnu mi àgọ́, ohun tó bá máa ná wa, ohun tó bá máa gbà wá, ẹ jẹ́ kí á fún o. Òmìnira òun ṣọ̀fẹ́ o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ foríkorí. New terrorists Lakurawa lẹ ti rí tí wọ́n ti ń lo drone, tí wọ́n ti ń lo drone. Ó ń bọ̀, ó ń bọ̀.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, a máa ń ké tọ̀tàn. Ẹ foríkorí, ẹ ṣèpàdé, ẹ lọ bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ bá bàbá sọ̀rọ̀. Nítorí pé ńgbà kan rí, a tiẹ̀ rí àwọn kan lẹ́ẹ̀rín wa tí wọ́n sọ wípé tí ẹ tọ́wọ́n bá lọ support Bọ́lá Ahmed Tinubu, tó bá dórí oyè, á pín Nàìjíríà. Ó ti ní agenda yẹn tẹ́lẹ̀, agenda yẹn wà nínú kíní ẹ̀ tẹ́lẹ̀, kíní kan ìgbà ṣe àwòṣe. Ṣùgbọ́n mo gbà á ládùúrà yìí pé Ọlọ́run á jẹ́ kí bàbá yẹn, Elédùmarè á bá wa kó sí nínú, á jẹ́ kó ṣe é o. Ṣùgbọ́n a àti rí àpẹẹrẹ wípé bàbá fẹ́ ṣe o. Ṣùgbọ́n mò ń gbà á ládùúrà nítorí pé ló dùn inú tèmi ni tí bàbá yẹn bá ṣe é. Wọ́n ní ìrọ̀rùn ẹyẹ, mi ì mọ bó ṣe ń pòwe mo ti ń sọ, wọ́n ní òun náà ní ìrọ̀rùn eku. Bóyá bó ṣe ń pa òwe yẹn nìyẹn, mo kúkú mọ̀. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti kàn sí fún ìròyìn tàbí any information kan tẹ́ bá fẹ́ mọ̀ nípa Yorùbá Nation tàbí ìròyìn tó bá wù kẹ́ fẹ́ kà, ẹ bá wa máa kàn sí gbogbo àwọn channels wa, www.koikimedia.com, àbí kẹ́ lọ sórí X wa, ẹ lọ sórí YouTube, ẹ máa bá wa náà bẹ̀. Ẹ dórí Telegram, àwa ń bẹ̀. Ẹ dé orí Instagram wa, ẹ máa bá wa ń bẹ̀. Ẹ máa bá wa máa kàn síbẹ̀, kẹ́ bá wa máa subscribe sí gbogbo àwọn channels wa, kẹ́ dẹ̀ máa tan notification yín kalẹ̀ láti pé kẹ́ lè máa mọ ìgbà tí a bá ń post news àti ìgbà tí a bá ń wà ní orí live program. Ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí. Ọdún náà ń lọ sópin báyìí, ayé yín ò ní lọ sópin. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ń jà takuntakun, tí ẹ dúró lórí ẹsẹ̀ yín, mo gbà ládùúrà sẹ́, mo ní ẹ ní sòkú ọmọ lọ́dún tuntun. Ẹ ní fi ọwọ́ yín, ẹ ní fi gbọ́mọ sí. Àtẹ̀yìn ìyá tí ẹ ti retire, tẹ́tẹ́ ẹ̀ ń wá mí sí pé tàbá tẹ̀ gba ìlú yìí, at least àwa náà à lè wálé, à lè wá máa rest, a ti retire nílùú òyìnbó, a fẹ́ wálé, a fẹ́ wálé. Ẹ̀yin ìyá ẹ̀, mo gbà ládùúrà o, ẹ ní mọ bojì ọmọ, agbára àṣẹ Èdùà, ẹ ní mọ bojì ọmọ. Bí ẹ ti ń tẹ̀, tí ẹ ń tẹ Koiki Media, tí ẹ dẹ̀ tún fi owó tẹ tún fi ń sọ, tí ẹ ti ń mú owó ọ̀pọ̀ lọ́lọ́run àwọn síbẹ̀ bí ẹni bí wọ́n nínú ọ̀tán kí ni ìpàdé. Ẹ ṣé gan ni, ẹ kú àdúró tiwa. Ká tẹ̀síwájú nínú ètò ti alẹ́ yìí. Ọmọ Yorùbá, a bẹ̀ yín, a rọ̀ yín, ọdún ya 2025 tí mo wá kó máa ró kó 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 lókan àyà wa, òun ni Yorùbá Nation. Àwọn tó ń ṣe ètò lórí Koiki Printer yẹn, wọn ò mọ̀ kan tó ń sọ, wọn mọ̀. Ẹ má jẹ́ ká tan ara wa nìyẹn. Ohun ẹyọ kan tèmi lè máa sọ ni pé ẹ jẹ́ ká sowọ́ papọ̀, ká máa scatter ara wa káàkiri káàkiri. Ẹlòmíín parọ́ kiri, ẹ òun ti gba Yorùbá Nation, Yorùbá Nation wọ́n tàgbà tí wọ́n ti lò wọ́n tán, wọ́n wá jókòó, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní parọ́ kiri, àwọn ti gba orílẹ̀-èdè, àwọn ti ṣe kinní kan. Yorùbá Nation, a ṣì ń gbàdúrà fún ni. Ibi tí wọ́n sì bá iṣẹ́ Yorùbá délé ní as at today, Professor Banji Akíntóyè, bàbá tọ́lọ́run bá máa bá mi lọ́ra ẹ̀mí wọn ni, àwọn ló sì gbé débẹ̀. Kò sẹ́ni tí ó mọ̀ pé ìnira wa gbogbo yín tí ẹ sá lọ ní bàbá Tinubu lè ó lè pẹ̀yà.
Àtẹ̀yìn àgbààgbà, pé a máa pe ẹ̀yin àgbààgbà yẹn pé tó bá ṣẹlẹ̀ tán, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n òjò tí òṣù tó ń rọ̀, Ọlọ́run ọba ló mọ iye ẹni tí ó máa pa o. Òun ni ọ̀rọ̀ Nàìjíríà, òun ni ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ẹ̀yin mẹ̀kúnnù náà, a rí i pé ohun tí ìjọba Nàìjíríà ń ṣe ni pé láti pé kán lè sọ gbogbo àwọn ọmọ yín da agbábárà, oníbàárà, jàgùdà, olè. Mò ń ka news kan lóru èní, mo rí i pé Attorney General, ṣé báwo ni mo tẹ̀ ní news yẹn wà? Ṣé Attorney General Delta State, wọ́n probe ẹ̀ fún 1.3 trillion. Mo wá rò pé à, owó kí lélẹ̀? But òru èní ni mo rí news yẹn. From there, mo rí i pé oorun gbé mi lọ, mi ka news yẹn tán kó oorun tó gbé mi lọ. By the time tí màá fi jí, mo wá search fún news yẹn padà pé kí tiẹ̀ lè further mọ̀, kí lè mọ owó kí ni wọ́n ń probe ẹ̀ ní fún yìí, because mo ò mọ irú owó tó yẹ kó lè jẹ́. Nígbà tí wọ́n bá sọ pé wọ́n ń wá 1.3 trillion, 1.3 trillion sí ọwọ́ Attorney General state kan, èló ni wọ́n á wá sí ọwọ́ gómìnà state yìí tí à ń sọ yìí? Ṣáà pé Delta State ló ti ṣẹlẹ̀. Mi ì mọ̀ bóyá news tí mo sì lè rí ni. Ṣùgbọ́n ọmọ yín tó lọ jí ẹdìyẹ nígbà tí ebi ti fẹ́ pa titi ẹ̀ jẹ́, kí ni wọ́n sọ? Wọ́n ní kán lọ yẹgi fún. Wọ́n ní kán ṣe kí ni? Wọ́n ní kí wọ́n lọ yẹ igi fún. Ohun tí ìjọba Nàìjíríà ń sọ nìyẹn. Ṣùgbọ́n òrora wọn tí wọ́n jí trillions of naira, tí wọ́n jí billions of naira, tí ẹnìkan tí ẹ̀ jókòó síbì kan tó ní òun fi 80 something billion naira fi sanwó school ọmọ òun. Àrídájọ́ òdodo kankan ó jáde láti ibẹ̀ o. Àìmọye bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ tiyín ló ṣe àṣìṣe kan, bóyá ata lásán ló lọ jí, wọ́n á ní kó lọ ṣe kí ni? Wọ́n á ní kó lọ yẹgi fún. Wọ́n á ní kó lọ ṣe kí ni? Wọ́n á ní kí wọ́n lọ yẹgi fún. Mo sì bẹ̀ ẹ̀yin brother mi, ẹ̀yin sisters mi tí ẹ sì ń sọ wípé kí Labour Party àti PDP kí wọ́n má jí papọ̀ ní ọdún 2027, òun ni ẹ fi lè gbà lọ́wọ́ Tinubu, òun ni orílẹ̀-èdè fi lè dá, òun ni kinní kan fi lè ṣe kinní kan. Ẹ̀ ń tanra yín. Torí mo rí àwọn brother mi kan ládùúgbò pé nǹkan tó tún orin tó tún ń kọ kiri nìyẹn sìn, tí èmi náà ń bá wọn fà á. Ẹ̀ ń tanra yín, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Mò ń sọ, mo tún ń tún sọ, ìbá wù yín kẹ́ lọ gbé bàbá Adébóyè, kẹ́ wá gbé Kúmúyì. Má bínú sí wa, network yẹn ṣe bákan bákan. Kẹ́ lọ gbé, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ sọ lọ, kẹ́ lọ gbé bàbá Adébóyè, kẹ́ wá gbé bàbá Kúmúyì, kẹ́ gbé Oyèdépò, kẹ́ fi ṣe senate president, kẹ́ wá tó gbogbo àwọn pásítọ̀ tó kù yẹn, kẹ́ fi wọ́n ṣe mínísítà, sẹ́nétọ̀, gbogbo ẹ̀. Ẹ bá lọ ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá ẹ̀ ti jẹ́ inú Nàìjíríà náà ni, kò ṣeé ṣe, kò lè dá.
Má jẹ́ kéèyàn kan tàn yín mọ́, kò lè dá. Kò sí ènìyàn tó lè ṣe ìlú Nàìjíríà yìí, kò tí wọn tí bí ẹnìún tó máa dá. Kò work tó pé kì í ṣe ìlú kan, ìlú tí ò ti sófin, tó jẹ́ pé mẹ̀kúnnù nìkan ni òfin mú. Ìwọ tó bá ti wọ àlépò ìjọba, òfin ò mú ẹ, òfin ò mú ẹ. Mo sọ fún àwọn pàdí mi kan nígbà kan tó ń pariwo ẹ Emefiele kínní kan, ẹgbẹ́nu yín dákẹ́, ẹgbẹ́nu yín dákẹ́ ni mo máa ń sọ fún wọn. Emefiele, Emefiele yìí wò lẹ́ ń pariwo Emefiele. Ìyà wípé ó ṣiṣẹ́ àgẹ́sì ẹni tó wà lórí oyè ń sìn ló ìyá ẹ̀ ló ń jẹ. At the end of the day náà, wọ́n á dẹ̀ padà negotiate, kò sí nǹkan kan tá a padà ṣẹlẹ̀ last last, kò sí nǹkan tá a padà ṣẹlẹ̀. Kákọ́ọ̀sì kan ní gbogbo wọn wà, wọ́n ń play wa ní. Ọ̀rọ̀ Nàìjíríà dàbí ọ̀rọ̀ Lálùdé àti Àbíjà ni. Wọ́n ń deceive wa ní. Ìdágbà orílẹ̀-èdè tiwa, ibi tí òfin ti máa wà, ibi tí a ti máa fi omi ayé wọn lọ pa ẹ́ dànù wọ́n tó bá ti jí owó ìlú, nítorí pé òṣèlú wọ́n fi ń ṣàfù, wọ́n fi ń sin ará ìlú ni, ṣùgbọ́n kì í ṣe bíi ti ilẹ̀ Nàìjíríà. Ilẹ̀ Nàìjíríà, ará ìlú ló ń sin olóṣèlú. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Orin ẹyọ kan tí mo wá kí gbogbo wa ká máa kọ ní ọdún ya 2025 òun ni Yorùbá Nation. Ẹ̀tọ́ wa ni láti béèrè fún. Ẹ̀tọ́ tèmi ni, bẹ́ẹ̀ ni ẹ̀tọ́ tìrẹ ni láti pé kó béèrè fún ni pé àti tó pín. Wọ́n á gbà ládùúrà lálẹ́, gbogbo ẹni tó bá jókòó síbi kọ̀rọ̀, tó jókòó sínú òkùnkùn, tó ń ta fà sínú ìmọ́lẹ̀, tó ní Yorùbá Nation, tó ní àní gba òmìnira, mo gbà ládùúrà lé àṣálẹ́ yìí, ẹ̀mí ẹ̀ la fi di lágbára àṣẹ Èdùà. Àwọn alálẹ̀ á fi ẹ̀mí ẹ̀ wọ́n á fi di. Gbogbo ẹ̀dá alààyè, ìbáà jẹ́ Yorùbá ni o, ìbáà jẹ́ ọmọ Haúsá ni o, ìbáà jẹ́ ọmọ Fúlàní ni o, ìbáà jẹ́ ọmọ Yíbò ni o, ìbáà jẹ́ ọmọ Ìjọ ni o, ẹ̀yà kẹ́yà tí bá òkú jẹ́, wọ́n bá ti ní wọn ò ní jẹ́ ká gba òmìnira, tán ní wọn ò ní jẹ́ kí Nàìjíríà pín, ara níní á máa dé bá wọn ni, ìnira á máa wọlé tọ̀ wọ́n ni. Ìwọ náà tó jókòó, tó fi ẹ̀sìn ìṣẹ̀ṣe tó fi ń lu jìbìtì kiri, Ọlọ́run ń wò ẹ́ o. Ìwọ tó fi ẹ̀sìn mùsùlùmí tó fi ń lu jìbìtì kiri, Ọlọ́run ń wo gbogbo wa. Ìwọ tó dẹ̀ jókòó tó fi Christian tó fi ń lu jìbìtì kiri, Ọlọ́run ń wo gbogbo wa. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, a rí i pé oníjìbìtì ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run wo gbogbo wa o. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ o, ṣùgbọ́n àwọn ìwà jàǹbá tó ti kún ọwọ́ wa, òun làwa ń sọ. A sọ̀rọ̀ ẹ̀sìn o, a bú ẹnìkankan o, ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè tó ṣílẹ̀kùn ọjọ́ ẹ̀ní á bi gbogbo wa léèrè. Kò ìyẹn ò ń ṣe èpè, dandan ni. Èmi tí mò ń sọ̀rọ̀ yẹn, á bi mí léèrè, á bi mí léèrè, kò sí bí mo ṣe lè ṣe. Elédùmarè tó ṣílẹ̀kùn ọjọ́ ẹ̀ní á bi gbogbo wa léèrè. Mo wá kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí o. Àkúmọ̀ra ọdún, afárẹ̀ṣọdún o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa lálẹ́, a mọ̀ lóore o, a mọ̀ lóore. Ẹ ṣé gan ni o. Ara ire ni gbogbo yín á fi ṣọdún o.
Ìwòyí àmọ́dún àní fi ń ṣe àwátì o. Mo gbàládùra ọdún ya 2025 tá à ń lọ yìí, Elédùmarè tó ṣílẹ̀kùn ọjọ́ ìní á gba ìlú wa fún wa o. Á gba ìlú wa fún wa, a ní rógun ìdààmú, a ní rógun wàhálà o. Ìbànújẹ́ kéré ó tóbi kò ní wọlé tọ̀ wá lọ́dún tuntun o. Afárá ire ṣọdún, àtàwa àtaya àtọmọ, ara ire ni gbogbo wa fi máa ṣọdún o. Ẹ ṣé o. À ń múra báyìí láti máa lọ. Àwa ń bẹ gbogbo wa lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé láti subscribe sí gbogbo channels wa, Koiki Media. Ẹ ṣé gan ni o.
Ìsẹ̀yìn kò sí Nàìjíríà mọ́. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pé 2014 láti pé 100 years Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́nilẹ̀ Yorùbá ò ní sí ní gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọ́n lẹ́gbàá. Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ gbélé Yorùbá ò ní sí ní bá mi nà wọ́n lẹ́gbàá. Bó bá jábọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí ní tó láàní lọ bá mi nà wọ́n lẹ́gbàá. Bó bá já wọn MHR, Ọlọ́run bá mi nà wọ́n lẹ́gbàá. Bó bá dẹ̀ já wọn gọ́dọ̀sì o tó nílẹ̀ Yorùbá ò ní sí ní tó láàní pín bá mi nà wọ́n lẹ́gbàá. Ọlọ́run jọ jẹ́ ká kú kú òkú àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi rún wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ ó já wọn councillors, ó lè tún já wọn lọ́balọ́ba o. Tilẹ̀ Yorùbá pátápátá, mi ò yájú sọ́ba, mi ò dìtẹ̀ mọ́ba, àmọ́ ṣá gbogbo ẹni tó bá gbàgbọ́dé fún wa. Ẹ o bàbá bá mi rún wọn tilétilé, bá mi pa wọ́n tọmọtọmọ. Apariwo a ò wá Fúlàní mọ́, ṣebí wọ́n ń pa wá kiri, wọ́n ń dọ́ wa láyà, wọ́n ń dọ́ wa lọ́mọ. Apariwo a ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá, torí ẹ̀ náà ṣe ní wá lára. Oúnjẹ ti dọ̀wọ́n gógó, ọ̀wọ́n gógó oúnjẹ, ọ̀wọ́n gógó epo. Àníkan máa lọ, wọ́n gbàbọ̀dé fún wa, wọ́n dọ́ wà láyà o. Ọlọ́run ọba wò wá ná, wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè oko pátápátá, wọ́n ti bà gbogbo ẹ̀jẹ̀ pátápátá. A dẹ̀ ń sọ pé a ò wá wọn mọ́ o. Alẹ́sàn nìkan mọ́ ọ lọ. Bàbá bá mi fọ́ wọn lójú. Gbogbo àwọn tó ní wá lára o nílẹ̀ Yorùbá, a ní àfẹ́ bí Yorùbá ti tó lọ. Abẹ́ lórílẹ̀‐èdè tuntun, Odùduwà Republic ṣòun la fẹ́. Lórí gbogbo ọmọ Yorùbá pariwo. Odùduwà Republic la fẹ́ o. Lórí gbogbo ọmọ Yorùbá pariwo.
Thunder Film Films.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn tó lára àgbà yìí dá. Àwọn ló láṣà.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o. Ó dàárọ̀.